Tèmi, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo tẹ́ fi ń gbọ́ mi. Don't forget to subscribe, like and share. Drop your comment down below. Lórí ọ̀rọ̀ Mohbad yìí ni o, kò tí ì tán lẹ̀ o. Ní báyìí, kété nínú fídíò tẹ́ máa rí, àwọn èèyàn ṣe live, àwọn very very loyal fan baba Mohbad, everybody sì fẹ́ wá justice náà. Then wọ́n sọ pé gbogbo àwọn interviews tí Wùmí ṣe, ó láwọn ọ̀rọ̀ kan tí kò yànnàná, bíi pé kọ́ máa bí pé kí ló fẹ́ látọwọ́ public. Ọ̀nà àwọn kan down lórí live show yìí pé ó yẹ kó tiẹ̀ sọ pé ikú tó pa ọkọ òun. Then bàbá tó jẹ́ ká máa mọ̀ pé àwọn nǹkan kan tí a mọ̀ tẹ́lẹ̀ nípa àwọn tó wà lọ́spítù, àwọn tó wà ní mọ́ṣúárì níjọ́ tó gbé Mohbad lọ ṣẹ́ mọ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìkọlọ̀ ń ṣàánú wa. Ẹ̀yin tèmi, ẹ drop comment, ẹ jẹ́ ká tún jọ gbọ́ lẹ́nu wọn.
Ìbùkún àkọ́bí mi pè mí pé daddy òun ti wà round, níbo ni kóun máa lọ? Mo ní kó lọ bá wọn ní General Hospital ní Kòròdú. Nígbà tí mo ìbò, mo tẹ̀ tún padà pé wá ní òun ti débẹ̀ o, òun ti rí Darusha. So with this, ọkàn mi ti balẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ti wà ń bẹ̀, Darusha wà ń bẹ̀. Pẹ̀tọ́ dẹ̀ máa di 1 o'clock, wọ́n gbé òkú yẹn wá bá mi bẹ̀ níbi tí wọ́n máa sí sí. So àwọn tó sùn sí hotel, ìyàwó tó wà ń bẹ̀ tó jẹ́ pé ó tún gbọ́mọ dání, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ọkùnrin, ìyá Túndé wà ń bẹ̀, Àyàn wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀ tí mo filẹ̀ tí wọ́n sùn ní abẹ́ to that mortuary. Mi ò gbà tó gbòkúdé, mi ò mọ colour, not until tí mo bẹ̀ sí wò lórí fíìmù ohun tó ṣẹlẹ̀ ní. Ṣé wọ́n máa ń ta pósí lóru? Wọ́n ta pósí lóru, at least kan tó lè ta pósí, 8 alù kan tó bẹ̀ sí ṣọ́ọ̀bù, àbí?
That's right.
8 àárọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ah, ẹni tó ta pósí fún wọn gan, ọ̀gbẹ́ni kan tó ń pè ní kan náà blogger, ó ti lọ wá máa yẹn. Ó kọ̀ pé kánípó lè fún wa ní receipt yẹn ni orúkọ the same person náà ló wà ńbẹ̀. Ẹ̀bámà, orúkọ ẹ̀ náà ló wà ńbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Àwa kan believe yín, ṣùgbọ́n torí nǹkan tí a ṣe ń sọ ni pé torí àwọn kan wà pé orí wọn ti burú, wọn ò lè gbọ́ ọ̀rọ̀ táyé máa fi parẹ́ la ṣe ní tẹ̀tù gbogbo eléyìí sọ. But kò sí problem, gbogbo ọ̀rọ̀ yìí náà ẹ̀bí gbogbo ẹ̀ náà ṣe lọ sí court. So tó bá lóun mọ irọ́ ń pa ni, àwọn tó máa já irọ́ ẹ̀ wọ́n ready, so kó máa pa irọ́ ẹ̀ lọ. Ó lọ sórí TV, mi ò gbọ́ irú ẹ̀rí láyé mi. Ó lọ síbì kan, interviewer yẹn bí ẹ pé kí ni nǹkan ẹyọ kan ṣoṣo tí o fẹ́ láti ọwọ́ gbogbo èèyàn. Ọmọ òṣì yìí ò lè sọ wípé right now, nǹkan ẹyọ kan tí mo fẹ́ ni wípé ikú tó pa ọkọ òun, kí gbogbo àgbáyé kọ́ bá òun wá. Kò sọ bẹ́ẹ̀, daddy. Nǹkan ẹyọ kan tó ń sọ ni pé DNA àti kọ́lọ́sín. Kọ́lọ́sín ta ni? Ṣé ọmọ ẹ ló kú ni? Ìwọ kọ́ ló ní ọmọ ẹ tó ní ọmọ ló máa pàṣẹ lórí ọmọ. Tí ẹ̀yin ò bá dẹ̀ ti kọ́ sí Mohbad, kò sí ẹ̀dá alààyè kankan tó máa sọ fún yín pé kọ́ sín. Tí ẹ̀ bá sọ pé ẹ fẹ́ sín, òkè òkú lòkú rè, bàbá ọmọ, bàbá ọmọ ló ní ọmọ. So ó ní òun fẹ́, òun lè sọ pé ẹ jọ̀ọ́, justice for Mohbad yẹn kò sọ rí. Tí ó ní tí tó máa ń sọ ni pé kọ́sín, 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 kọ́sín.
Evidence ló fẹ́ bury. Evidence ló fẹ́ bury.
Exactly, sir.
Evidence.
Kò sí problem. Èmi mọ̀ wípé ṣẹ́rí ìgbà Ọlọ́run kò ní kọjá. Ìgbà tó máa jẹ́ àtàkùn ìgbà kan mọ̀, ìgbà tó máa jẹ́ Ọlọ́run ti mọ̀, àwa la kọ̀ọ̀kan jú. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a máa rí justice lórí Mohbad. Gbogbo àwa tàdé ń wá kẹ̀dẹ̀rẹ́, ojú wa ló máa jẹ́, kò ní ṣe ẹ̀yìn wa, gbogbo ọ̀hún wà ní sàárè. Daddy Mohbad, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run wà pẹ̀lú yín. Justice we want and justice we get. Ẹ ṣé gan ni, sir. Thank you so much, everyone. Thank you, Barrister Laide. Thank you so much.
Really for that. I think we want to say that I mean Ayan has been saying he want to adopt Liam. He was also part of those that went to the mortuary. We want all these people to come and debunk the lies. They have been lying past
Both police station, Àyàn wà ń bẹ̀.
Ayan, yeah, Zlatan náà dẹ̀ lọ, ó tẹ̀lé wọn lọ police station.
No, Zlatan ò tẹ̀lé wa o.
Ẹ̀kọ́ balẹ̀ ẹ̀ ni.
Wa. Àyàn, a friend to Mohbad, a jọ lọ police station, a jọ wà ní mọ́ṣúárì ni. Ìjọ yẹn ni grandma ẹ̀ kú, grandma ẹ̀, ìjọ yẹn ló kú, grandma Àyàn.
Have you all heard? Ayan took them to the police station and also to the mortuary. That was the day his grandma died.
Kí Àyàn wá sọ pé bàbá ló ra pósí, kó wá sọ fún gbogbo àgbáyé kan rí.
And Baba is saying that did they sell coffin at midnight?
The Midnight.
Where in Nigeria? We say you want to buy coffin at midnight.
So it's clear that these guys That took the body, they went together to Ikorodu.
Mi gbọ́.
They were and again, we need to state it clearly here for those that are listening for the first time that don't know anything about this case. Darosha Adeyemo Boluwatife, he went on Instagram on the 5th of December 2023. He made five posts telling the whole world that he learned how to embalm from his own dad. So that's why he did the embalming on Mohbad. He made the five posts, and he was the one that embalmed Mohbad. He stated it clearly. Facts. So they can't lie about that. For those that are saying they are lying on this lady, she's the one lying to the world. And tonight you are debunking on her lies. All the bloggers that are here tonight, you better be copying this and be posting on your Instagram that you do your dirty stuff there.
Ohun eléyìí ò lè lọ
Do it tonight. Because we have, if you want
I swear God my mi sọ pé wọn ò lè gbé wọn.
Bàbá Mohbad ṣe ń confess láti jọ yìí.
Embalmer Adeyemo Boluwatife, we'll
Pé kí ni?
Gbogbo àwọn real truth tó ń sọ yìí ni.
send it to you. We'll send it to you tonight. Thank you. Salashini, go ahead. Thank you.
Ẹ káàsán.
Sorry, before
Fúyọ́ mẹ́ta. Àánú Ọlọ́run á dájú lórí wa o. Bàbá, question tí mo kàn fẹ́ béèrè, mo kàn fẹ́ kẹ́ ṣàlàyé fún gbogbo wa. Ní àti bóyá some months ago, wọ́n close the coroner down nítorí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ tún ṣiṣẹ́ fún dáadáa. Nínú ẹ̀, a change lọ́ọ̀yà tá à ń lò.
Màá ṣe fún
So the first coroner tẹ ẹ kọ́kọ́ lọ tẹ wà ń bẹ̀ àti performance lọ́ọ̀yà tá change sí, ṣé ó fi yín lọ́kàn balẹ̀?
Ìfẹ́ ni kò ṣe tẹ́lẹ̀, ṣe fún mi, màá lè ráyè lo fídíò yẹn.
Ẹ ṣàlàyé fún gbogbo wa, ṣé ó fi yín lọ́kàn balẹ̀ pé káà náà fọkàn balẹ̀ pé nǹkan tẹ rí ó yàtọ̀ sí bá ti ṣe ń bá bọ̀ látẹ̀yìn, pé with ìtẹ́kọ̀ọ́ rí yìí at the and performance of that our lawyer nísìnyí, ó fi ọkàn balẹ̀ pé coroner yìí, nǹkan gidi á jáde ńbẹ̀? That is my question. Ẹ jẹ́ ẹ sọ fún gbogbo àwa supporters tá à ń wá justice for Mohbad, ẹ fi wá lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ coroner yìí, and again, ká dẹ̀ lè mọ if anything tá bá máa tó bá nídìí láti ṣe, kẹ́ tètè máa carry wa along. Ẹ explain fún gbogbo ayé lórí ọ̀rọ̀ coroner yẹn sà.
Níbi tí ẹ lọ yẹn, èmi á kàn sọ fún yín pé bàbá tí a gbéṣẹ́ fún, Sanchitu, ó tó gbàgbá sùn lọ́yẹ̀, ó mọ what next to do. Even on that day, Baba give definition of a lawyer I never know before. He said a lawyer is a someone that can refer you to where the law, ohun tí òfin yẹn sọ gangan, ẹni tó mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́ ni. Mo fi gbogbo yín lọ́kàn balẹ̀. Bàbá, ẹ wò ó, àwọn tó lọ síbẹ̀ ló lè ròyìn ohun tí bàbá sọ ní coroner.
Send it.
Mo nígbàgbọ́ pé dúdú lọ sọ máa sọ.
Wunmi, you are going to prison. I have the proof.
Ó mọ the next thing, ó dẹ̀ mọ the right thing láti ṣe at the right time. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Thank you, sir. That's my question.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.